الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله بارئ الكون ناظمه الذي بعث نبيه محمدا صلى الله عليه وسلم ليبين للناس ما يتقون وما يتبعون من أوامره. نحمده سبحانه وتعالى على هذه النعمة العظيمة، ثم نصلي على المبعوث رحمة للعالمين. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run,
Allah, alhamdulillah.
Ọba tó gbà wá láyè padà tí a padà sínú agbárin iléeṣẹ́ Sunna TV Yorùbá nílẹ̀ Benin. A kí Ọlọ́run lérí oore ńlá tó ṣe fún wa yìí lẹ́yìn ìgbà tá a ti fira wálẹ̀ láàrin oṣù kan àti ọjọ́ mélòó kan, tọ́lọ́run tó ní ká tún padà ráyè wá sáyè tá a wà yìí lónìí, ó tó lọ́pẹ́ ní ọpẹ́ tá a máa dún tá a lè dún tán. A kí Ọlọ́run lérí pé ẹ̀yin náà tá a wá ń bá Ọlọ́run ṣẹ́yìn náà kò dé wá, tẹ́yìn náà wà lálàáfíà, táwa náà wà lálàáfíà. Àwa tọrọ ìkẹ́ẹ̀kẹ́ fún Ànábì wa Muhammad, Ànábì tọ́lọ́run ọba ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Lẹ́yìn ìgbà tí a gbé ògo fọlọ́run lérí gbogbo ohun tọ́lọ́run bá ṣe nítòlé ayé, lẹ́yìn ìgbà tọ́lọ́run bá dáyé, àwọn ètò tọ́lọ́run fi sáyé, tá a wá rí àǹfààní púpọ̀ jẹ lẹ́nu Ànábì wa Muhammad. Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá gbé dìde wípé máa lọ ṣàlàyé fún àyàn pé ìbẹ̀rù Ọlọ́run ọba lójú, ìpáyà Ọlọ́run ọba lójú. Lẹ́yìn wá àgbà náà, kí wọ́n sì gbìyànjú láti lè máa tẹ̀lé gbogbo ohun tí ń jẹ́ òfin Ọlọ́run ọba. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n jagun Islam tí Islam fi di rọrùn nílùú wa tá a wà. Kárí gbogbo àwọn náà tí àwa ń bẹ̀ lónìí, látòrí gbogbo àwọn bàbá ìmáàmù yányán láì dẹ́ nìkan sí, gbogbo àwọn mùdàrá madaris, àwọn àìmà fil masajid, gbogbo ọ̀nà la kí. Ọlọ́run ọba tó ní ọlá àtọjọ́ tòní kó dákun kó máa fàánù rẹ̀ bá wa ṣe.
Àmín.
Àwa ṣàdúrà gbogbo ẹ olólùfẹ́ wa tẹ mọ́ sábà tẹ́tí sọ̀rọ̀ wa ní Sunna TV, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lágbà wa, ẹ̀mí gígùn àtàláfíà ara ọlọ́mọṣà máa jogún ẹ̀ fún wa.
Àmín.
Àṣírí bíbò tá a máa fi ráyè jókòó níwájú tẹlifíṣọ̀n láti lè máa gbọ́rọ̀ Ọlọ́run, ọlọ́mọṣà bọ́ láṣìírí ẹ̀. Àwa kí gbogbo àwọn bàbá wa tí Ọlọ́run bá fi ṣe dáadáa yìí rán, bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé Alhaji Abdulrazak Saifuddin Zakariya, ọlọ́mọṣà bá gùn lẹ́mìí, gbogbo iléeṣẹ́ rẹ̀ ọlọ́mọṣà fàlùbáríkà sí, àwọn ìyàwó àtàwọn ọmọ ọlọ́mọba adáàbò wọn. Lálẹ́ ìgbàgbé Alhaji wa Musa àti gbogbo ohun tó tara bàbá náà jáde pátá, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ọlọ́mọṣà máa wà pẹ̀lú wa.
Àmín.
Ọláwọ̀ ò ní bàjẹ́ o. Èyí tọ́lọ́run rán wa níṣẹ́ Ọlọ́run tá a gbé dání yìí, Ọlọ́run ò ní jẹ́ ó parẹ́ láéláé. A wà láyé, àsí láyé, dájúdájú àwọn ẹni eré tó dájú wa lọ, wọ́n tún máa padà gbọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ wa. La ilaha illallah. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, dájúdájú ọ̀rọ̀ tá a gbé lóhùn tá a fẹ́ yẹ̀ wò, òun náà ni ọ̀rọ̀ lórí ìkómọ ńgbà tí Ọlọ́run bá dùn wá lọ́pàá bùn wá lọ́mọ.
Ìkómọ ni Yorùbá ń pè é, tá à ń pè ní súná. Ẹ̀rí tí lọ́ba ń pè ní àkíkọ̀. Súná yìí, mo gbọ́ lẹ́nu afáwa Dr. Abdulmuhammad pé súnà ní jẹ́ súná lọ́dọ̀ àwa Yorùbá. Kí wọ́n ní jẹ́ bẹ́ẹ̀? Màánáhà, ìtumọ̀ súná tá a sọ yìí, àkíkọ̀ yìí, ẹ̀rí bẹ́ẹ̀, àti pípàtàkì tó pàtàkì, àti kí ni òye tọ́lọ̀ ń torí ẹ̀pọ̀ aláṣẹ pé ká máa ṣe kí ni o, ká máa ṣe súná, ká sì máa ṣe ìkómọ ọmọ ńgbà tí Ọlọ́run bá fún wa lọ́mọ. Tọ́ ọ̀rọ̀ tá a gbé wá yìí yóò wù mí pé ká farabalẹ̀, torí pé àǹfààní pọ̀ lábẹ́ ẹ̀ tá a fẹ́ rí, oore pọ̀ nínú ọ̀rọ̀ yìí tá a fẹ́ rí, kọ́lọ̀ ń jọ jáde kó tẹ́lẹ̀ wa níbi ọ̀rọ̀ náà tá a fẹ́ sọ, kó sì ṣamọ̀nà wa, kọ́rọ̀ wa lè ṣàǹfààní fáyé àti gbogbo ẹni tí yóò máa gbọ́ náà.
شريعة الإسلام تمنع حياتنا البهجة.
Òfin Ìsìláàmù wa tá à ń tẹ̀lé ní Ìsìláàmù, òfin ẹ̀sìn wa tí ń jẹ́ ẹ̀sìn Ìsìláàmù, tamna khayatuna khayatuha albahaja, a máa fi ìdùnnú sínú ìṣẹ̀mí gbogbo ẹni tó bá jọ ọmọ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin. Ìsìláàmù ò wá láti wá ní wá lára, Ìsìláàmù ò wá láti wá gbé wàhálà bá wa, Ìsìláàmù ò wá láti fìtínà wa, òfin Ìsìláàmù kò wá láti fìtínà wa rárá, ìdùnnú àtòyè ló gbé bá wa.
وتهب لنفوسنا الفرح والسعادة.
Tá a bá sì wọnú òfin náà dáadáa, á rí wípé òfin yìí wá láti wá gbin tí ń yá ayọ̀ sí wa láyà, láti wá gbin tí ń jẹ́ oríire sínú ìgbésí ayé wa. Ohun tí òfin Ìsìláàmù wá ṣe nù ni.
ومن سنن الإسلام الجميلة وشرائعه الحكيمة.
Tá a bá fẹ́ wọnú àwọn súnà, àwọn ọ̀nà tí Ìsìláàmù gbé kalẹ̀ tó rẹwà, tó dáa, tó dùn gbọ́, tó sì ṣeé ṣe, nínú àwọn ọ̀nà tó gbé kalẹ̀ tí máa ń fi ìdùnnú sọ́kàn ọmọ Ádámà nínú Ìsìláàmù.
وشرائعه الحكيمة.
Àwọn òfin rẹ̀ tó jẹ́ òfin tó mú òye dání, tó mú làákàyè dání, èyí tó dáa jù nínú àwọn òfin náà, nínú ọ̀nà náà.
سنة العقيقة.
Òun náà ni ìlànà tí ká ṣe kó mọ́, ìlànà ká ṣe súná ńgbà tó lọ́mọ bàbá bùn wá lọ́mọ. Ó wà ní àwọn ọ̀nà kan tó wá gbé ìdùnnú sọ́kàn ọmọ aráyé pé àá àṣebá ìdílé ayé dùn, tọ́lọ́mọ bá fún yàn lọ́mọ, àṣebá ìlú yẹ ká ṣe, àṣebá ìlú yẹ ká ṣe. Ṣẹ̀ríyà wa ó wá fi ìdùnnú sọ alọ́kàn nínú àwọn súnà rẹ̀ tí ìdùnnú fi wọ ọkàn ọmọ aráyé, súnà ṣíṣe jẹ́ kan bẹ̀.
والعقيقة.
Kí la wá ń pè ní alákíkọ̀, ìṣe súnà ìkó ọmọ jáde yìí?
وهي ما يذبح عن المولود.
Òun náà ni ń tá a dádọ̀bálẹ̀, tá a dùn bú, tá a ń gún fún ọmọ ńgbà tọ́lọ́mọ bá dùn wá, tọ́lọ́mọ bá fọmọ dùn wá nínú, ńgbà tí ìyàwó bá ń bẹ lábala méjì tí ń ka ọjọ́ kìíní, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹsàn-án tó bá lọ bímọ, ń tá a gún, tá a pa lọ́jọ́ tí ìyàwó bá bímọ àbí lẹ́yìn ọjọ́ mélòó kan lẹ́yìn rẹ̀, òun náà là ń pè ní àkíkọ̀, òun náà ní jẹ́ súná.
قال عليه الصلاة والسلام.
Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ́ba ń jẹ́ ọmọ ayé wa báyìí pé.
من ولد له ولد فأحب أن ينسك فلينسك عن الغلام شاة.
Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá gbéyàwó tíyàwó rẹ̀ bá bímọ ọkùnrin, gbogbo ẹnikẹ́ni tó ń gbéyàwó tó so igi, torí pé igi ló ṣíwájú ọmọ bíbí, yàtọ̀ sí pálapàla tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó gbéyàwó rẹ̀ tíyàwó rẹ̀ wá bímọ ọkùnrin, Ànábì ní tó sì ń fẹ́ láti ṣe ìbádà súná, la ilaha illallah, tí ń fẹ́ láti ṣe súnà ti ìgúnran, ìpẹran fọ́mọ tó bí.
Allah. فليمسك عن الغلام شاتان مكافيتان.
Tó bá jẹ́ ọmọkùnrin náà lọ́lọ́run bá bùn, kó mọ̀ pé ìnáwó ti dé. Ìnáwó wo ló dé? Ìnáwó kó pẹran àgbò méjì, kó pẹran méjì jàǹkànjàǹkó mùkà fàtánì, kó jẹ́ ẹran tó dùn wò, tó wúlò, tá a lè fi sàyàn lẹ́sàn-án, tá a lè fi dúpẹ́, kó pa.
Allahu akbar. وعن الجارية شاة.
Tó bá lọ jẹ́ pé tọ́ ńgbà tí ìyàwó rẹ̀ rọbí títí, ọmọbìnrin ló gbé wálé, àfún nínàwó púpọ̀ kan, kó pẹran kan. Tó bá jẹ́ obìnrin ló bí, abo níyàwó rẹ̀ bí, ẹran kan ní kó pa. Ìsìlámù ti rọ̀ nítorí pé egungun ọkùnrin lè ju tóbìnrin lọ.
Allahu akbar.
Ọkùnrin sì pé lẹ́sìn ju obìnrin lọ, torí wọn lè máa wádìí pé èyí ṣe tọ́lọ̀ ní ká pẹran méjì fún ọkùnrin, Káwá pẹran kan fóbìnrin, wọn náà gbé làákà ìkalẹ̀, ó ti rí kóbìnrin kò pé lẹ́sìn.
Allahu Akbar.
Ìwọ sì pé lẹ́sìn, wọ́n bá kó pé lẹ́sìn yẹn, ẹran méjì nìkan pa fún kó lè máa rí fàárí ṣe lára obìnrin.
Allahu Akbar.
Ìyẹn jẹ́ bẹ́ẹ̀.
ومن خلال حديث الرسول السابقة يظهر معنى العقيقة.
Bàbá wo nu ọ̀túnmọ̀ ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad bá sọ ṣíwájú ta túbù ṣe nísìn.
Sallallahu alaihi wasallam.
A ti máa rí túmọ̀ ìtumọ̀ kí là ń pè ní àkíkọ̀, kí là ń pè ní súnná, kí là ń pè ní ìkọ́mọjáde lára ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sọ fún wa, a ti máa rí kà níbẹ̀.
فمعناه في اللغة.
Ìtumọ̀ rẹ̀ ní lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwọn tí máa ń gbèdè lábàkà rẹ̀ tí wọ́n ìfọ́ sí wẹ́wẹ́, àwọn jẹ́ ọmọ yọ báyìí pé
يشتق اللفظ الحقيقة من الأصل اللغوي.
Wọ́n yọ orúkọ àkíkọ̀ yìí, orúkọ àkíkọ̀ yìí wọ́n yọ lára ìpìlẹ̀ rẹ̀, ìpìlẹ̀ ibi tó kọ náà ti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé wọ́n lọ bí fíìlì orúkọ yìí láti lọ yọ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ jáde.
بمعنى أقى.
Èyí tí ń já sí pé akọ̀, ká yọ nǹkan kó lára nǹkan, ká yọ nǹkan, nǹkan wà lódìdí, àwa yọ díẹ̀ lára ẹ̀ sẹ́gbẹ́ kan.
الذي يفيد الشق والقطع.
Èyí tí ń túmọ̀ sí wípé ṣàkọ̀ agékúò wàlùkọ́tìn àbí àtúnge sí wẹ́wẹ́wẹ́ ẹ́.
كما يرجع اللفظ العقوق إليه.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé látara yíyọ sọ́tọ̀ọ̀tọ̀ náà ni orúkọ náà padà sí.
فيقال للذبيحة التي تذبح عن المولود عقيقة.
Wọ́n wá tara bẹ́ẹ̀, wọ́n lọ gbé ń tà àdúgbò ni wọ́n ṣàfihàn ẹ̀ sára ọmọ tá a bí, ọmọ tá a bí pa a fẹ́ ṣe súná fún ni, ẹran tá a fẹ́ pa fún ni, a fẹ́ yọ sọ́tọ̀ọ̀tọ̀, kò lè wà lódìdí ká jẹ́. Á yọ sọ́tọ̀ọ̀tọ̀, ọ̀là yọ sọ́tọ̀ọ̀tọ̀ tá máa ń yọ sọ́tọ̀, yòṣàkó lọ́kàlùkọ̀ wàyútìlákì láwùjọ náà
حقيقة على الشعر الذي يولد به الولد.
Bẹ́ẹ̀ náà ni wọ́n a máa lò ó fún irun tá a fẹ́ yọ kó lérí ọmọ, irun tó bọ́mọ wọ́n tá a fẹ́ yọ sọ́tọ̀ ni wọ́n ti àfitì pípa tá a fẹ́ pẹ ẹran nì, tá a yọ òun kó, tá a yọ ẹsẹ̀ kó, tá a yọ orí kó, wọ́n sọ ọ́ bẹ́ẹ̀ ká lè máa mọ̀ pé súná tá a fẹ́ ṣe bó ṣe ń jẹ́nu ni.
ومعنى الحقيقة شرعا.
Tàbá dọ́dọ̀ àwọn onímọ̀ ṣẹ̀ríyàn, àwọn tí máa ń fọ́ ọ̀rọ̀ sí wẹ́wẹ́ nínú Islam, tàbá dọ́dọ̀ wọn, àlàyé wo làwọn mú wá nípa rẹ̀?
لقد بينت المذاهب الفقهية الأربعة المقصود.
Tá a bá ní ká máa lọ nínú gbogbo ohun tó lùmọ̀ àgbáyé sọ, a máa lọ tásìkò tá a fẹ́ lò yìí ò ní tó. Ṣùgbọ́n ẹ jẹ́ á dọ́dọ̀ àwọn alàgbà mẹ́rin tó fi ọ̀nà mọ́sàbí lẹ̀, ọ̀nà tá a tẹ̀lé nínú ẹ̀sìn tó ń gbé kalẹ̀ ẹ́ látòrí bàbá wa, àwọn ọmọ kéwù bàbá wa Alhanafiya, wọ́n sọ sí. Àwọn ọmọ kéwù Almalikiya, wọ́n sọ sí. Àwọn Ṣáfi'íyà, àwọn náà sọ sí pé kí ni ń jẹ́ àkíkọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ti bàbá wa Alhanabila, ọ̀nà wọn, àwọn náà sọ sí. Ọ̀dà tàbá dọ́dọ̀ bàbá wa, àwọn ọmọ lẹ́yìn bàbá wa Alhanafiya, kí ni wọ́n pe àkíkọ̀?
الحقيقة عندهم هي ما يذبح عن المولود في الأسبوع الأول له.
Wọ́n ní tá à ń pè ní ìkómọ, ohun tá à ń pè ní ìkómọ ọmọ ni wípé òun náà ní tá a dúnbú, ohun tá a dúnbú fọmọ nígbà tọmọ bá wáyé nínú ọ̀sẹ̀ rẹ̀ àkọ́kọ́. Àmọ́ nínú ọ̀sẹ̀ rẹ̀ àkọ́kọ́ ni tọmọ bá wáyé, wọn ò lájọ́ kan níbẹ̀. Wọ́n kàn sọ fún wa wípé nínú ọ̀sẹ̀ àkọ́kọ́ tọmọ bá ti wáyé, ohun tá a pa fi dúpẹ́, ohun tá a pa tá a yọ sọ́tọ̀ọ̀tọ̀ yọ sọ́tọ̀ọ̀tọ̀ tí ó di sísè tí ó di pínpín, òun náà ní tá à ń pè ní àlàkíkọ̀.
وعرفها ابن العابدين بأنها شاة صالحة للتضحية.
Nínú àwọn ọmọ ẹgbẹ́ Màlìkíyà yìí, bàbá wa Ibn Abidin, òun náà wá ń fọ sí wẹ́wẹ́ pé òun náà ní ẹran kan tó dáa, tó dùn ún wò, ẹran tó dùn ún wò, tó yáàyì.
للتضحية عن المولود.
Mọ̀lúdì tá a lè pa fi gba ọmọ tuntun lẹ̀. Àtẹ́lẹ́fíà tá a lè ṣe kí ni, tá a lè pa fi gba ọmọ tuntun lẹ̀ níbi ìrìn àjò tí ń bá bọ̀, òun náà ni à ń pè ní àkíkọ́.
سواء عن الذكر أو الأنثى.
Ọmọ òun wájà kọ ni, ọmọ tá a fẹ́ pa á fún wájà kọ ni, àbówájà bo ni, kásàrí pé apẹran fún un.
وبناء على ما سبق لم يشترط الحنفية حصر الحقيقة في شاة إذ يضاف إليها البقرة والإبل.
Àwọn ọmọ ẹgbẹ́ bàbá Hànàfíyà, àwọn òfin májẹ̀mú sí dandan wípé kó jẹ́ ẹran. Wọn òfin májẹ̀mú sí dandan pé kó jẹ́ ẹran. Májẹ̀mú táwọn fi sí ni wípé kásáàrí pé wọ́n dún mú nǹkan fọmọ tuntun tó wáyé lórí agbára tí bàbá ọmọ bá ní, lórí agbára táwọn ìyá ọmọ bá ní. Tẹ bá lágbára màálù, ẹ pa, ọ̀rọ̀ yín tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá lágbára ràkúnmí, ẹ pa, ọ̀rọ̀ yín tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn òfin májẹ̀mú sí gẹ́gẹ́ bá ṣe ń sọ pé kápá ṣáàtù, káka kàbíṣáàlì, kápá gbá, kápá o. Àwọn níta bá ti lè rí nǹkan tá a dùn ún bú tó tún ju ẹran lọ. Ẹran ju ẹran lọ.
Kàlùbákà.
Kàlùbákọ̀rọ̀ jàmáà ju jàmáà lọ lọ́dọ̀ ẹni tó bí ma. Gbogbo akọ́là ní èèyàn kan náà. Wọn bá èèyàn ráńpẹ́ tó fẹ́ lọ tèmi ò lè fi wé dọ́rù bàbá wa tá a wà yìí.
Allahu Akbar.
Irú àwọn bàbá Abdulrazak tá a wà yìí bá bàbá lọ bí ma, àwọn onípa ṣáàtù.
Allahu Akbar.
Bákọ́rù ni wọ́n pa.
Wàlẹ̀
Ìbúlù ni wọ́n pa. Lórí wọn bá dùn wọn àjà ẹgbẹ́ àwọn ànàfíà sọ̀rọ̀ dáadáa.
Allahu Akbar.
Wọ́n ní lórí tó bá lágbára náà ló ṣe yóò fi máa jẹ́ súná.
وعرفها المالكية.
Bàtà wa lọ́dọ̀ Màlìkíyà, kí ni wọ́n wí?
هي الذبيحة التي تودي عن المولود في اليوم السابع من الولادة.
Àwọn Màlìkíyà wọn sọ fún wa wípé òun náà ni tá a dúbú tá a fi gbọ́ máa lẹ̀. Tá a fi gbọ́ máa lẹ̀. Ìdí tí fi ń jẹ́ pà ń gbọ́ máa lẹ̀, bàbá ti tẹ̀síwájú ẹ̀ máa gbọ́. Tá a fi gbọ́ máa lẹ̀ ní ọjọ́ keje, tílẹ̀ ọjọ́ keje bá mọ́, nígbà àwọn Màlìkíyà wọn sọ nìyẹn. Ẹ̀rí lẹ́yìn ọjọ́ tí ní yá ọmọ ìlú wìláyà, látọjọ́ tá a ti bí ọmọ á kà á bẹ́ẹ̀ yóò péjọ́ 7 lọ́dọ̀ àwọn Màlìkíyà. Àwọn bẹ́ẹ̀ ẹni tó ti yàtọ̀ sọ́dọ̀ ti bàbá tọ̀hún. Àwọn sọ pé fílòs bọ́ọ̀lù àwọn nínú ọ̀sẹ̀ àkọ́kọ́ láì la ọjọ́ kankan. Àwọn Màlìkíyà wa ń sọ pé tọ̀ á pẹran, á pa màlúù, á pàgbá, á pa ó jẹ́ ọjọ́ keje látọjọ́ tá a ti bọ́ ọmọ ní ká máa kà á bẹ́ẹ̀.
وعرفها ابن عرفة بأنها ما يودي أما ولد حيا في اليوم السابع من ولادته.
Nínú àwọn ọmọ akẹ́wò bàbá yìí wá ń sọ náà àjàmá rẹ̀ wá ń sọ pé ó yẹ ká là ẹni afẹ́ pẹran ọ̀hún fún kó jẹ́ nìkan tó wà láyé, àbí ọmọ ọ̀hún láàyè. Tá a bá là wípé ọmọ tá a fẹ́ ṣe súná fún wa láàyè, á bímọ kú tá a máa pẹran, ẹran kí la fẹ́ pa ń bẹ̀. Àwọn ń sọ fún wa ṣé ìmájú máa lọ làákà ìsìnjú làákà yìí lọ. Àwọn ń sọ fún wa pé ẹni tá a fẹ́ fọ̀rọ̀ rọ́pò rẹ̀ ni Máa wòlé dà háyà torí pé àbíkú ọmọ ń bẹ.
ولد حيا.
Kó má jẹ́ pé ọmọ tẹ fẹ́ ṣe súná fún, ìyá ń sunkún, bàbá ń banújẹ́, ẹ̀tọ́ atẹ́gbà pẹ́ fẹ́ máa jẹ ìkànnì ẹ̀ káànú ni. Àwọn là wípé kó jẹ́ pé ọmọ tá a fẹ́ ṣe súná fún lọ́jọ́ keje ni ó jẹ́ ọmọ tó ṣe kínní tó wà láyé háyà ni.
ويذبح من الضأن وسائر
Mímọ́ sẹ́límà mi nà dáàmì, ohun tá a fẹ́ pa ni ó jẹ́ kan nínú àwọn ẹranko, nínú àwọn ẹran dọ́ọ̀nì, ó lè jẹ́ ẹran àgùntàn, ó jẹ́ ẹran ewúrẹ́. Ó sáàrí pé ẹ̀rí pé ẹ̀pa nǹkan kan.
أو سائر الأنعام.
Àbí gbogbo ohun tó ti jẹ́ àwọn ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin wọn ni tó jẹ́ ẹran halali, káàrí pé àti kí ni apá.
واشترط بعض من المالكية ألا تكون الحقيقة من الطير.
Àwọn kan nínú àwọn ọmọ ẹlẹ́yìn Màlìkí, bàbá àwọn là pé ẹ dákun, májẹ̀mú tó wà níbi tá à ń sọ yìí Kò sọ̀rọ̀ ẹ̀yẹ níbẹ̀.
Allahu Akbar.
Tòlótòló bàgùjẹ̀ kò ṣe é pa súná, kò wọ́n súná.
Allahu Akbar.
Má lọ pa tòlótòló bàgùjẹ̀ kó sọ pé ó tó ẹran, owó ẹ̀jọ̀ ẹran lọ.
Allahu Akbar.
Wọ́n ní àfẹ́gun tó ti ní ẹ̀ tí ń fò. Tòlótòló mi wọ́n ju ẹran lọ.
Dáadáa bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ̀ kò lẹ́sẹ̀ mẹ́rin, méjì lóní.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀ nínú àdúrà àwọn nǹkan tó lẹ́sẹ̀ mẹ́rin, àlànà àmì àwọn nǹkan tó lẹ́sẹ̀ mẹ́rin tó jẹ́ haramu pa, àmọ́ kó jẹ́ inú ẹyẹ tó gbé ẹyẹ ògògò, ẹyẹ ńlá ni.
Allahu Akbar.
Tábà gbé sí ṣàṣùn, ó ṣe déédéé ẹran rárá. Irú yẹn kọ́ àwọn kọ́.
Wal haqiqatu inda Shafi'iyya.
Àwọn bàbá wa Ṣáfi'íyà, àwọn náà sọ sọ́rọ̀ yìí, wọ́n ní kí là ń pè ní ìkómọ, kí là ń pè ní ìgún wọn.
Hiya shatun aw zabihatu allati tuwaddi anil mawludi inda
Khalqi sha'ri rasi. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn náà mú nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Wọ́n ní ẹran tá a pè ní súná ni wípé òun náà ni ẹran tá a ń pa àbí nǹkan tá a dá dùbúlẹ̀ tá a dùn mú. Allati tuwaddi anil mawlud, èyí tá a fi ń rọ́pò ọmọ Inda khalqi sha'ri ra'sihi, níjọ́ tá a bá fẹ́ fá orí ọmọ. Ẹ̀rí, níjọ́ tá a bá fẹ́ fá orí ọmọ, torí àfà orí ọmọ tuntun wáyé. Ẹ àdìsí kọ́ abẹ́.
Allahu Akbar.
Àwọn wá ń sọ pé tọ̀hún náà ni tó ṣe wípé á pa fọ́mọ nígbà tá a bá fẹ́ fá orí ẹ̀.
وعرفها البغوي والحافظ والعراقي اسم لكل ما يذبح عن المولود
Bí anaha wifqa ta'rifihim. Bàbá wa Al-Baghawi
والحافظ
wal-Hafiz al-Iraqi, àwọn fi ń yé wa nínú ìmọ̀ ní gbogbo wọn ń lò. Bí anaha wọn àlò fẹ́nu. Jágbọ́ yé dáadáa, gbogbo tó ń sọ, àlàyé tó ń sọ ni Àdìsá nábì náà ni wọ́n ń tú.
Dáadáa.
Náà ń yẹ̀ wò lọ́tún lọ́sì. Náà ń fọ́ sí wẹ́wẹ́ kó lè yé wa, kó lè rọ̀ wá lọ́rùn ni.
بأنها اسم لكل ما يذبح عن المولود وفق
Ta'rifihim. Àwọn ń sọ fún wa wípé ẹran tá a ní ká dúnú ni, àbí nǹkan tá a ní ká pa fi ṣe súná ni, òun náà ni gbogbo ohun tó bá mórúkọ ń tá a dúnbú dání.
Allahu Akbar.
Lérí orúkọ ọmọ wífúkú tàrífì ló dùn wọn lé tí ó máa ṣe déédéé àṣà ìlú wọn àti ntán mọ̀ nímọ̀ nílùú wọn.
Allahu Akbar.
Kò yé.
Àlàyé ọ̀rọ̀.
Àlàyé ọ̀rọ̀ ni wípé lápèjúwe, màlúù ni wọ́n ń pa nínú ọ̀rá yín. Ẹ bá bímọ, màlúù náà ní kẹ́yìn náà pa.
Allahu Akbar. Allahu Akbar.
Àbí àgùntàn ní gbogbo èèyàn ń pa nílùú yín, àgùntàn ní ẹ pa.
Allahu Akbar.
Wífúkú tàrífì orúfù ni orúfù gan ó wà nínú àwọn tá a fi ń ṣèdájọ́.
Dáadáa.
Àlàáda ó wà nínú àwọn tá a fi ń ṣèdájọ́ máa ń làm tó khalifu ṣẹ̀ríà tí ò bá ti apá ṣẹ̀ríà.
Allahu Akbar.
Bàbá wa Al-Baghawi
Wal-Hafiz al-Iraqi.
Wọ́n sọ fún wa wípé òun náà ni tí tá à ń pè ní ta fẹ́ gún fi ṣe súná, òun náà ni ismun li kulli ma yuzbahu, gbogbo ń tá a fi ń dún tá à ń dún bú.
Ismun
Kì í ṣe dandan ni kó jẹ́ ẹran, ó lè jẹ ẹran, ó lè jẹ màlúù, ó lè jẹ ràkúnmí, tán sọ fún agbábẹ ní ẹ̀.
Fala yushtaratu fil haqiqati bil iqtisad.
Aláṣáàtì.
Ala shati bal tuwaddi ila al-ibli wal baqar.
Àwa gbọ́dọ̀ wá fi máa pé torí pé ànábì ti dá ọkọ̀ ṣáàtù. Káwọn sọ pé ṣáàtù náà ní ká bágbára rẹ bá pa màlúù 10 pa á.
Allahu akbar. Shukran.
Bágbára rẹ bá pa ràkúnmí 12 pa á.
Allahu akbar.
Ṣukuran, kó lè máa jọ pé, kó lè máa jẹ́ ìdùnnú torí pọ́jọ́ ìdùnnú ni ọjọ́ yẹn, ọjọ́ ọpẹ́ ni, ọjọ́ ayọ̀ ni.
Wa arrafaha ashabul khanabila.
Àwọn jàmáà Hanabila náà ń sọ̀rọ̀.
Hiya zabihatu allati tuzbahu anil mawludi fi sabi'i yawmi
min wiladatihi. Àwọn Hanabila wọ́n ní òun náà ní tá à ń dúwọ́ ìpè bìkan náà ní gbogbo wọn yìí.
Dáadáa dáadáa.
Wọn ò tí ì kọjá ọ̀rọ̀ Ànábì láti gbà.
Dáadáa.
Wọn ò sì tí ì lò fẹ́ Wọn ìmọ̀ náà ń lò.
Wọ́n sì ń lò mọ̀. Dáadáa.
Ìmọ̀ náà ń lò. Àwọn Hanabila, àwọn Hanafiya, àwọn Malikiya, àwọn Shafiya, ìmọ̀ ní gbogbo wọn ń lò. Wọ́n sọ fún wa pé gbogbo ohun tá a fi ń ṣe súná, òun náà ní gbogbo ohun tá a dún mú fọ́ọ̀mà lérí orúkọ ọmọ fi yá ọmọ sáábì ní wiladati, ọjọ́ keje tọmọ wáyé.
Wàkílà bí annaha ta'amu allazi yud'a ilayhi min ajli al-mawlud. Allahu akbar.
Àwọn máa ń fọ sí wẹ́ pé àyípátá káhà bẹ́ẹ̀.
Allahu akbar.
Á sè lọ́bẹ̀ tọ́ ọmọ oúnjẹ kan ní tẹ́ fẹ́ sè.
Yud'a
ilayhi min ajli al-mawlud. Fẹ́ pè àwọn èèyàn pé wá ìyàwó mi bí ètò àṣewá lọ bá ọ̀la ṣe sí.
Illallah Muhammadu Rasulullah.
Àti súnà àti àdísì ni àti ti ìyá mi náà Ayé jẹun.
Wàláhì. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀rọ kọjá
Ẹ̀rí bẹ́ẹ̀ bí àná àtọ̀ ọmọ wọn ló ń jẹ ní.
Yud'a
ilayhi min ajli al-mawlud. Fẹ́ pè àwọn èèyàn pé ìyàwó bímọ, ìyàwó sọ̀ láyọ̀, torí pé kò rọrùn. Kò rọrùn. Mélòó mélòó obìnrin tó fẹ́ lọ bímọ tó já sọ́run.
Allahu akbar.
Mélòó mélòó lobìnrin tó fẹ́ lọ bímọ tó kú tọ́tọ̀ mọ́ tó ń lọ. Mélòó mélòó ni ìyá tó kú tó fọmọ lẹ̀.
Allahu akbar.
Ó wá ṣe é pé láṣẹ pé lọ́dọ̀ rẹ kí ló yẹ kó ṣe yẹ kó dúpẹ́.
Fa-ni'matul waladi minhatun azimatun minallahi ta'ala.
Káwá rí pé ọmọ wáyé, jàmá, ọmọ wáyé, ọmọ wáyé, ìdẹ̀ra ńlá ni nínú Islam. Ni'matul waladi, ìdẹ̀ra ọmọ tá a fún ọ̀rọ̀ kíkó rẹ̀ látìgbà tí gbogbo àwọn àyímà wọ́n ń ṣàlàyé kí ní jẹ́ bẹ́ẹ̀ lọ́tún lọ́sì. Ẹ wá jẹ́ ká mọ̀ pé ìdẹ̀ra tó tóbi ni nínú Islam.
Minallahi ta'ala.
Ó sì bọ́ lọ́wọ́ bá fúnra ara rẹ̀ ló gun àwọn èèyàn.
Ẹ̀bùn ni.
جعلها الله سبحانه وتعالى
Tá bá wo ibi tí àyà yẹn ti ń bọ̀. Pé wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja wa ja'ala bainakum mawaddatan wa rahma inna fi zalika laayatin
liqawmin yatafakkarun.
Ọlọ́run ní ìdẹ̀ra ni, oore ńlá ni nínú àwọn àmì ìjẹ́ òun, nínú àmì ìjẹ́ kan ṣo tòun Ọlọ́run ọba.
An khalaqa lakum min anfusikum azwaja.
Tá a dá dídá tá a dá ìyàwó yín látara ara yín, ẹgbẹ́ di ara yín, ẹgbóhùn ara yín, àpá yín pọ̀, aṣọ yín pọ̀, ìdẹ̀ra ńlá ni.
Allahu Akbar.
Wa ja'ala bainakum mawaddatan wa rahma. Ọlọ́run ní kí ìfẹ́ jìnnà síbẹ̀.
Allahu Akbar.
Ìfẹ́ ni tọkọtaya fi ń gbé. Ìfẹ́ ni tọkọtaya fi ń gbé.
Allahu Akbar.
Ẹ nífẹ̀ẹ́ ara yín lẹ́ẹ̀ máa fi jẹ̀gbin ara yín lẹ́ẹ̀ máa fi gbàgbé gbogbo tẹ̀ ń ṣe fúnra yín láì dáa.
Allahu Akbar.
Kí lọ́lọ́run wá lóun wá ṣe?
Inna fi dhalika laayatin liqawmin yatafakkarun.
Ọlọ́run ní ja'ala bainakum mawaddatan wa rahma. Rahma ni Ọlọ́run bá fọmọ ṣe láàrin tọkọtaya.
Allahu Akbar.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ńlá tọ́lọ́run bá ṣe yìí. Ọlọ́run má dá bẹ́ẹ̀ dúró lọ́dọ̀ gbogbo ẹni tí ń gbòǹgbẹ rẹ̀.
Àmín.
Subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Tẹwárí ìbímọ tá a sọ lẹ́ẹ̀kan pé ìdẹ̀ra ńlá ni, àánú Ọlọ́run ọba ni tọ́lọ́run bá ṣe sáàrin tọkọtaya. Fani mọ́tò lè wá ládé mínítà nàzímà.
Min Allahi ta'ala ja'ala Allahu subhanahu wa ta'ala thamaratan lizawaj.
Káwá bímọ kọ́mọ wáyé láàrin tọkọtaya. Ìdẹ̀ra ńlá ni tọ́lọ́run bá ṣe fún bàbá ọmọ àti ìyá ọmọ. Nítorí pé kí ni èso igi tí wọ́n so ní. Nígbà tá a so igi fọ́mọ wa lọ́kùnrin àtàgbéyàwó fọ́mọ wa lọ́kùnrin tá a so igi ọmọ wa lóbìnrin, tá a wá ń retí lẹ́yìn rẹ̀, kò sí nǹkan kan tá à ń retí tó kọjá ọmọ tó wáyé nì.
Wa zinatan fi mata'il hayat.
Tó jẹ́ pé ọmọ yẹn ni ó máa wá kó ọ̀ṣọ́ bá ìṣẹ̀mí wọn láyé, òun náà máa kó ọ̀ṣọ́ bá ìgbésí ayé wọn láyé, ní ìgbésí ayé tí ó máa jẹ́ ìdùnnú wọn. Bí máa yá kó sùn wọlé wà lálùmí mọ́ wa dàtí ń bẹ́ náà wà lédè yìí ni. Nítorí pé ọmọ tuntun tó wáyé yìí yóò tún máa já àlékún ìfẹ́ láàrin tọkọtaya pé ha, a máa dúpẹ́, ẹmọ yẹn ó máa dẹ́ nípa wọn, àwọn náà máa gbé ijó, wọ́n máa jù ú sókè, wọ́n máa tún mú, bàbá àti ìyàwó máa dùn mọ́ra wọn lọ́wọ́.
Allahu Akbar.
Yàbùsùn nímà, yàbùsùn lùfàràkà fi hayatihima, yóò máa jẹ́ kí ìdùnnú, ìdẹ̀ra kó máa wọnú ìgbésí ayé àwọn tó bí máa ní.
Wa bahjatin fil bayt.
Yóò sì máa jẹ́ kí ìdùnnú àtayọ̀ kó máa wà lágboolé tọmọ tuntun bá wọ̀.
Wa amalin fi quwwatil usrati wa imtidadin nasli.
Ọmọ tuntun tó wáyé nì yóò máa jẹ́ agbára kan fẹ́ bí náà pé méjì làwọn tẹ́lẹ̀, àwọn ti di mẹ́ta báyìí. Tán bá tún lọ di mẹ́rin, tán lọ di márùn, tán lọ di mẹ́fà, yóò máa jágbára fún wọn, yóò sì máa jẹ́ imtidadi nasal, yóò máa jẹ́ kí ẹbí náà kó máa gbàyè, kẹ́bí náà kó máa fẹ̀ sí, ká máa pọ̀ lọ. Ìwáyé ọmọ láàrin mọ̀lẹ́bí, iṣẹ́ tó wá ṣe nìyẹn.
Thumma hadha al-waladu dhakaran kana aw unsa.
Lẹ́yìn wá àgbà náà, ọmọ tá a bí yìí, ọmọ tá a bí yìí, ìṣakọni, ìṣaboni, wàjúṣe
Juz'un min ajyalil mustaqbalil muslima.
Ọmọ tó wáyé yìí ń bẹ nínú àwọn ọ̀la wa, ń bẹ nínú ọ̀la wa mùsùlùmí, ń bẹ nínú ọ̀la Islam. Àwọn tí ó padà máa gbẹ́sìn ga lẹ́yìn wa, àwọn tí ó padà máa gbógo ẹ̀sìn yọ lẹ́yìn wa náà làwọn ọmọ tá a bá ń bí.
Allati tubna biha al-ummatu فنعمة fil waladi kabira.
Ọmọ tó wáyé nì, àbáwọn ọmọ tí bá ń wáyé lágboolé kọ̀ọ̀kan, wọ́n wà nú àwọn ọmọ tá a fẹ́ máa fi gbé Ìsìlámù ga lọ́jọ́ iwájú, tá a máa fi mọ Ìsìlámù sókè wípé àṣẹ́sìn wa ẹ̀sìn èèyàn ni, ẹ̀sìn tó nídìí ìjọ ni, Àwọn ọmọ tí sì wọ́n ló padà fẹ́ jẹ́jọ́ wa lọ́la, ká tọ́jú ọmọ tá a bá bí.
وفضل الله فيه عظيم.
Ìdẹ̀ra Ọlọ́run ọba tí sì ń bẹ́ńbẹ́ ó ga níbi ọmọ tó wáyé ní ìdẹ̀ra Ọlọ́run ọba tí ń bẹ́ńbẹ́ ga.
ومن هنا كان من الحكمة تقرب إلى الله تعالى.
Látara bẹ̀, ẹni Ọlọ́run bàbá bùn lọ́mọ, ẹni Ọlọ́run bàbá jogún ọmọ fún, ó gbọ́dọ̀ ronú kan àwọn kan tí ò rí bí tán fi jáde láyé. Látara bí wáyé tọmọ wáyé nì ní ó tún máa wá wá ọ̀nà tóun fi sún Ọlọ́run ọba níbi ọmọ tó wáyé nì.
بما يناسب قدر هذه النعمة العظيمة.
Ohun tóun náà bá rí pé, ohun tóun náà bá, ohun tí bàbá ọmọ àti ìyá ọmọ bá rí pé ó tọ́ sáwọn láti lè fi dojú kọ ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe tó ga yìí.
من حمد وشكر.
Min hamdin wa shukrin. Ọ̀rọ̀ fẹ́ àlàyé níbẹ̀ gan. Ọmọ tó wáyé, ó wáyé báyìí nínú ìdẹ̀ra, ó wáyé báyìí nínú ọlá, ó wáyé báyìí lálàáfíà, ó wáyé báyìí nínú ìrọ̀rùn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́ ẹ wà lẹ́wà lọ́mọ wáyé.
Allahu Akbar.
Ẹ̀ sí lọ́wọ́ lọ́wọ́, ẹ̀ sínú ìrònú. Kódà ẹkún tẹ́ ẹ sun ó dayọ̀ ní wáyé tọmọ wáyé. Ọmọ mi àmọ́ wáyé tó jẹ́ pé owó bàbá tó wà níta àwọlé. Ọmọ mi àmọ́ wáyé tó ṣe wípé ọ̀nà tó dí sí ìyá ọmọ àṣì. Torí pé gbogbo orúkọ tá à ń sọ máa nì, àwọn àṣẹlẹ̀ tọmọ bá lọ́dọ̀ wa la fi sọ orúkọ.
Allahu Akbar.
Ọmọ tá a sọ ládísínà, ọmọ tá a sọ lákóredé, àwọn àṣẹlẹ̀ dáadáa kan ló ṣẹlẹ̀ láàrin ìgbà tá a bí. Bọ́mọ bá wáyé bẹ́ẹ̀ tó kó dẹ̀ra wáyé, tí wọ́n bàbá bára rẹ láyọ̀, tó ò sí lọ́sípítù, tó ò sí lẹ́wọ̀n, tó ò sí lọ́wọ́ lọ́wọ́, kí ló yẹ kó o ṣe? O gbọ́dọ̀ wá nǹkan kan ṣe fi súnmọ́ Ọlọ́run ọba fún wátọ́mọ yìí wáyé. Min hamdin Níbi ọpẹ́ ìmoore fọlọ́run, ìdúpẹ́ fọlọ́run, níbi ìdúpẹ́ fọlọ́run, ọ̀nà àdúpẹ́ yìí, ọ̀nà àdúpẹ́ yìí ó pọ̀ lọ rẹpẹṣẹ.
وشكر.
Ọ̀nà àdúpẹ́ yìí ó lágbára lọ́dọ̀ àwọn, lọ́dọ̀ ra wa ju ra wa lọ.
Bẹ́ẹ̀ni. فأقر الإسلام هذه العادة التي كانت موجودة لدى العرب.
Ọ̀nà àdúpẹ́ yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí wa. Gbogbo ọ̀ràn tí ń bímọ ló mọ ìyá ọmọ tí wọ́n ń bí. Àwọn Lárúbáwá kí Ìsìlámù tó dé, ó ní bá ṣe ń ṣe súnà tiwọn, ó ní bá ṣe ń kọ́ ọmọ tiwọn.
Dáadáa.
Àwa Yorùbá náà kí Ìsìlámù tó dé, ó ní bá ṣe ń ṣe súnà wa. Gbogbo ọ̀ràn kọ̀ọ̀kan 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 ló ní bá ṣe ń ṣe kó máa jáde ọmọ wọn.
لدى العرب وقولها النسك يتقرب به المسلم إلى ربه عز وجل.
Àwọn Lárúbáwá nígbà tọ́lọ̀ wọn bá ti ń fún wọn lọ́mọ bọ̀, àwọn náà lọ́nà àwọn ẹ̀ tó fi ń ṣe súná. Fàákọ́rọ́ الإسلام هذه العادة التي كانت موجودة لدى العرب وحولها.
النسك.
Àwọn Lárúbáwá gan máa pẹ́ràn, wọn a sì máa ṣe é pín, wọn a sì máa pín ní tútù. Islam wá dé, ó wá rí pé n tán ń ṣe yìí nǹkan tó dání, wọ́n ti ń ṣe nǹkan wọn kí Islam ó tó dé, ká lè mọ̀ pé ọmọ bíbí orí ńlá ni.
Allahu Akbar.
Islam wá dé, wá rí pé ẹran tí wọ́n ń pa yìí níbi ìdúpẹ́ fọ́lọ́run ọba, oore ńlá ni. Islam wá gbà wọlé.
قال ابن القيم.
Bàbá wa Ibn Qayyim jẹ́ ọmọ mọ̀ wípé
فالذبيحة عن المولود فيها معنى القربان والشكران.
Kọ́mọ wá wáyé ká péjọ ní ọjọ́ keje àbí lọ́jọ́ kẹjọ àbí gbà tá a bá mú tágbára bá wà wípé a fẹ́ ṣe súná. Bàbá Ibn Qayyim jẹ́ ọmọ mọ̀ pé
فيها معنى القربان.
Bí a máa nà lè kúrò bá ní ìtumọ̀ tó mú dání ò kọjá pé a fi ń súnmọ́ Ọlọ́run.
والشكران.
A fi ń dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe fún wa.
والفداء.
A sì fi ń gba ọmọ tuntun tó wáyé kalẹ̀ lọ́dọ̀ ọmọ aráyé.
Allahu Akbar.
A sì fi ń gba ọmọ tuntun tó wáyé kalẹ̀ lọ́dọ̀ ṣàìtọ́ọ̀nì. Tá bá ti débi ìtumọ̀ àdìsí náà níwájú lọ́hùn, á máa ṣàlàyé fúnra wa.
والصدقة.
Wà sọ́dákọ̀, ohun tá à ń ṣe lọ́jọ́ kó mọ, à ń ṣe sàrà. Bàbá Ibn Qayyim ní mọ́lá ìwọ́ bẹ́ẹ̀.
وإطعام الطعام.
Ohun tá à ń ṣe lọ́jọ́ súná ní ìfún àwọn èèyàn lóúnjẹ.
وإطعام الطعام عند حوادث السرور العظام.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gbogbo ohun tí ń jẹ́ nǹkan dùnnú, nǹkan dùnnú, nǹkan dùnnú tí ń ṣẹ̀ sí wa láyé, à á máa pè àpèjẹ. Tọmọ wa bá free, tó bá kọ́ṣẹ́, tó bá gba freedom, á pè àpèjẹ ọpẹ́. Tàbá kọ́lé, tàbá fẹ́ sílé, á pè àpèjẹ ọṣẹ́.
Ọpẹ́ taba kàwé kàwé kàwé, dòkítọ́rù lágbà ní, màjèsítẹ́rì lágbà ní, lìsánsì lágbà ní, ta pọ̀rọ̀ yìí tọ́pẹ́. Á pè àpèjẹ pé ẹ̀yin èèyàn, ẹ wá bá wa dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe. Àyèmáyé èèyàn ló ṣàṣe tì. Àyèmáyé èèyàn ló bẹ̀rẹ̀ ni wọn ò parí ẹ̀. Ìwọ Ọlọ́run wá fèmí parí. Àbí ìwé kan ló kọ, ló ń kọ́, ló ń kọ́, ló ń kọ́ tí wọ́n ṣe àṣeyọrí kíkọ rẹ̀. Ó pé àpèjẹ pé ẹ wá bá mi dúpẹ́.
إطعام الطعام عند حوادث السرور.
Gbogbo ohun tí ń jẹ́ ọ̀nà tá à ń gbà fi fún àwọn èèyàn lóúnjẹ nígbà tí ó bá ṣẹlẹ̀ tiwa tó jẹ́ ìdùnnú.
شكرا لله.
Ṣùkúránìláì tí fi ń jẹ́ ọ̀nà tá a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
وإظهار النعمة التي هي غاية المقصود من النكاح.
Nìkan kí ni ká ti wá pé ìbímọ tó jẹ́ pé òun náà ní tá à ń retí lẹ́yìn ìgbéyàwó pé ká má so oúnjẹ fún ọ̀yàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń gbọ́ lónìí pé ẹ dákun, ẹ má jẹ súná mọ́, ìgbà tẹ́ ń gbà náà owó, ìgbà tẹ́ ń gbà
Ó jẹ́ la ilaha illallah.
Ẹ dákun tó lọ́lọ́run ọkọ̀ náà ti ń jẹ súnà.
La ilaha illallah.
Ọ̀dà àwọn pè àpèjẹ, àpèjẹ ní gbogbo àwọn ẹni tó yẹ kó wá káwá bẹ̀.
Allahu akbar.
Káwá gbọ́lá fún àwọn àgàn pé tó ẹ̀yin ẹ jókòó, ẹ̀yin bàbá wa imam, ẹ̀yin bàbá wa àlùfáà, ẹ̀yin ọlọ́mọ kéwú, ẹ jókòó. Ayọ̀ lọ́jọ́ òní, ọjọ́ ọdùnnú lónìí, kó oúnjẹ ó tó jiná, ẹ̀yin ẹ máa ṣe wáàsí fún wa. Ẹ̀yin ẹ máa ṣe wáàsí fún wa, ẹ máa ṣàdúrà fọmọ tuntun tó wáyé, kẹsì máa ṣàdúrà fún bàbá rẹ̀, kẹsì ṣàdúrà fún ìyá rẹ̀. Á dé wájú nínú ọ̀rọ̀ yìí, á tẹ̀síwájú. Tá a bá ti tẹ̀síwájú, àlàyé táwọn olùmọ̀ ń wá lérí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, á mọ̀ ṣàlàyé ẹ̀ fún wa.
فإذا شرع الطعام للنكاح الذي هو وسيلة إلى حصول هذه النعمة، فالأولى أن يشرع عند الغاية المطلوبة أولى.
Tó bá jẹ́ pé Ìsìlámù gbà wá láyè ká fi oúnjẹ dúpẹ́, ká pè àwọn èèyàn wábi àpèjẹ níbi gbogbo ohun tí ń jẹ́ ìdùnnú ńláńláńláńlá tí máa ń ṣẹlẹ̀ sọ́mọ èèyàn láyé, gẹ́gẹ́ bí àwọn ìdùnnú tá a kà síwájú. Ìdùnnú wo ló tó ìdùnnú kọ́mọ tuntun wáyé?
Allahu akbar.
Ìdùnnú kan ò bá oore ńlá ní ìbẹ̀rẹ̀ oore pín sí. Ẹni tí ń sunkún ọmọ tí ń bara jẹ́ pé Ọlọ́run, mo fẹ́ bí, mo fẹ́ bí, mo fẹ́ bí, mo fẹ́ bí, títí tọ́lọ́run bá kàwọn náà fún àwọn abiyamọ ayé. Ìdùnnú kan ò bá igi tá a so pẹ̀lú ìfòyà tó ṣe wípé ọmọ wa lóbìnrin àtọmọ wa lọ́kùnrin ò súnmọ́ ara wọn rí, tó pé lẹ́yìn igi ni wọ́n súnmọ́ ara wọn, ọmọ sì wá wáyé. Tó sì jẹ́ pé láyé àná ọ̀pọ̀ àwọn èèyàn yìí ọmọ náà máa ń bínà kátó àrònú ka igi tàwọn ọmọ yìí ò wá jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bí ọmọ aláyọ̀, ọmọ wáyé lẹ́yìn ìgbà tí wọ́n so igi, kí ló kàn? Ọpẹ́ ló kàn. Ká ṣe oúnjẹ, ká pe àwọn èèyàn kan bá wa jẹ́.
وقد نسك النبي صلى الله عليه وسلم عن الحسن وحسين بكبشين.
Aṣáájú ẹ̀dá tí gbogbo wa ń tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Òun náà pẹran.
Muhammad.
Muhammad pẹran fún Hasan àti Hussein.
Pa
Ẹ má jẹ́ ayẹpẹrẹ ntànàbì pọ́nlé. Ẹ má jẹ́ lé àwọn èèyàn kò ní di súnà dáadáa yìí. Súnà dáadáa ni ká pẹran. Ká pẹran fọ́mọ tuntun tó wáyé. Nítorí pé ẹran tá a pa ní níṣẹ́ tó fẹ́ ṣe lára àwọn ọmọ tó wáyé.
Allahu akbar.
Táwọn èèyàn bá ti ń jẹ́ táwọn egun kùrùnkùrùn.
Allahu akbar.
Yóò ní tí ń ṣe lára ọmọ.
Allahu akbar.
Ànábì wa Muhammad àti Hasan àti Hussein ẹran mẹ́rin ló pa.
Sallallahu alayhi wa sallam.
Kàbùṣẹ́ẹ̀nì kàbùṣẹ́ẹ̀nì. Gẹ́gẹ́ bóun náà ṣe sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ lákọ̀ọ́kọ́ pé tọmọkùnrin bá wáyé, á pẹran méjì fún, tó bá jẹ́ ọmọbìnrin á pẹran kan fún. Òun náà sì wá fi lélẹ̀ pé ọ̀rọ̀ tá a sọ ò gbọ́dọ̀ yàtọ̀. Àwa náà la sọ Hasan àti Hussein dáńjọ́ mọ́mọ́ mi yìí. Ẹ́ gẹ́gẹ́ náà ṣe àjòkó ti ìyá àti àníṣì fún mi.
Tí Àníṣì wá lọ tá a bá yẹn
Dáadáa bá wa jẹ́ dáadáa, kódà bó ọ̀sẹ̀ yìí náà ni kò dé kò jẹ́ kí àti ní ìta bẹ̀rẹ̀ yìí náà.
Àlàáfíà kù lára.
Ó kù lára. Bóyá ló sì súnà tóbi dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni bẹ́ẹ̀ kàbùṣẹ́ẹ̀nì kàbùṣẹ́ẹ̀nì ẹran méjì méjì ni Ànábì wa Muhammad pa fún Hasan àti Hussein tí ń jọ ọmọ ọmọ rẹ̀ látọ̀dọ̀ Fatima.
وهكذا صار الحقيقة سنة النبي صلى الله عليه وسلم.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà láti gbà náà ló ti di súnà lọ́dọ̀ Ànábì wa Muhammad. Súnà tánàbì lò yẹn ó ti di súnà lọ́dọ̀ rẹ̀ láti ìgbà táwọn náà ti fi lélẹ̀ tán ti ń pẹran bẹ́ẹ̀.
Sallallahu alaihi سنة مؤكدة.
Ó di súnà kan tá a kàn nípa fún bàbá ọlọ́mọ.
وعبادة
Mustahaba, ìjọsìn kan ni tá a sì fẹ́ ká má parẹ́. Ká má parẹ́, kẹ́nìkan má tira yìí láti pa súnà ṣíṣe rẹ̀. Ẹ́ ká máa wá kó ìrẹ̀wẹ̀sì ẹ̀mí Sọ́kàfẹ́ni tó bímọ tó jẹ́ pé ọjọ́ tíyàwó rẹ̀ lóyún kọ́ ló bímọ.
Allahu Akbar. Allahu Akbar.
Oṣù mọ̀ká tó gbọ́dọ̀ wà ní palẹ̀ mọ́ pé mo fẹ́ gba ládá, ládá tí ń bẹ níbi súná ṣíṣe mo fẹ́ gbà, oore tí ń bẹ mẹ́ ò gbọ́dọ̀ fò mí dá, ó gbọ́dọ̀ fi sí agbárí bẹ́ẹ̀ lọ bàbá tó fún ìyàwó lóyún. Wọ́n bàbá tó fún ìyàwó lóyún, ànábì wa ṣe é tó wáyé sún súnà náà ni ànábì ṣe súnà. Sábà àkàbọ̀ ṣe é nìkan ṣe é Hasan wa Hùsẹ́ẹ̀nì.
Hùsẹ́ẹ̀nì,
Ó pẹ̀ràn méjì méjì fún Hasan àti Hùsẹ́ẹ̀nì.
Wà ibadatan mustahabba.
Ìbádà kan ní tá a fẹ́ pé ká bọ́ ọmọ mùsùlùmí nídìí ẹ̀.
Fàházì al-munasabatu sa'ida.
Síbi ìṣẹ̀lẹ̀ dáadáa tó ṣẹlẹ̀ yìí.
Oh.
Ìṣẹ̀lẹ̀ dáadáa máa ní.
La ilaha illallah.
Ìṣẹ̀lẹ̀ dáadáa ní ká yàrá òore kó sọ òore ó sì bímọ. Ó tún ẹlò bímọ tó jẹ́ kọ́kùnrin jàǹkọ̀ ló bí. La ilaha illallah. Ìdùnnú ńlá ni, oríire ńlá ni.
Wa fi ihya'i sunnati nabi sallallahu alayhi wa sallam. Wa badal al-mali fi taqarrub ila Allah ta'ala bin nasikati al-mawludi.
Kullu al-khayri
fi dunya wal akhirah.
Káwá gbé súnà Anábì wa Muhammad yìí dìde. Súnà ò ní pé súnà ká ṣe súnà. Àwọn àfáà, àwọn ìmáàmù, ẹ jẹ́ ká máa kí àwọn èèyàn láyà pé ká máa pa súnà yìí rẹ́. Torí tó bá pa á rẹ́, nǹkan púpọ̀ máa bọ́ fún wọn. Wọn ò ní ládá tí ń bẹ níbẹ̀ gbà.
Allahu Akbar.
Àwọn olùmọ̀ọ́njẹ́ máa yé wa wípé ìgbésúnà anábì dìde ìjẹ́ kó máa ṣẹ̀mí níbi bázìrì lèmáàlì, níbi ká ná owó.
Fi taqarrubi ila Allahi.
Níbi bá a fi ń súnmọ́ lọ́hùn.
Bin nasikati.
Bin nasikati.
Anil mawludi.
Níbi ìṣe ìbáàdà gúngún ra fọ́mọ tàbí.
Kullal khairi fi dunya wal akhirah.
Gbogbo oore ilé ayé àti tọ̀run ní bẹ́ẹ̀ fẹ́ni tó bá ní tẹ́jìrìbà rẹ̀.
Allahu Akbar.
Gbogbo oore ilé ayé ti ní bẹ́ẹ̀. Jama, àwa ti ní experience púpọ̀ lórí ẹ̀.
Allahu Akbar.
Lóòótọ́ kò sí kò sọ́jọ́ mélòó kan náà tá a ní. Àmọ́ a máa ń ṣàkíyèsí pé àwọn mẹ̀kúnnù kan ń bẹ tá bá wá bí súná.
Allahu Akbar.
Tẹ́ ẹ̀ ṣẹlẹ̀ mẹ̀yà mẹ̀yà tẹ́ bá fún wọn lóúnjẹ, ẹ máa gbọ́ àdúrà mi lẹ́nu ẹ̀ ó sì máa bà yín.
Allahu Akbar.
Nígbà tá a bá lọ sọ fún bàbá ọlọ́mọ àbáwọn tí ń tọ́jú ẹ̀ ní kú láíláí.
Allahu Akbar.
Ẹ gbàdúrà ńlá ni, mùsùlùmí ò gbọdọ̀ kú tán. Mùsùlùmí ò gbọdọ̀ kú tán. Mùsùlùmí tó kú tán ni mùsùlùmí tó fi ásàrò lẹ̀ sílé ayé.
Allahu Akbar.
Irú eléyìí bẹ̀ ní sàásàrò ni.
Allahu Akbar.
Iná náà mú ìmọ̀ta.
Wa naktubu ma qaddamu.
Àsárò ní gbogbo orú àwọn eléyìí ní sítájà àjẹyó. Wọ́n tó ń dì lọ́lé.
Allahu Akbar.
Wọ́n jẹ àjẹ́ wọ́n ń dì lọ́lé. Wọ́n wá pàdé bàbá ọlọ́mọ sọ bàbá ọlọ́mọ pé ha ọmọ náà yóò lágbàríkà. Ẹ sì dàgbà ẹ dògbó ẹ wà jẹun ọmọ tá a kó yìí.
Allahu Akbar.
Khairu dunya wal akhirah. Lẹ́yìn máa gbà náà ọmọ yìí náà ló tó mú ìwà ìgbẹ́ náà.
Lima yurja liman aqama hadhihi sunnata min ta'widillahi lahu birrizqi wal baraka.
Ẹ̀rí rẹ̀, ohun tó náà bá tọ́jú kalẹ̀ fún ẹni tó ná orú owó bẹ́ẹ̀, ó náwó rẹ̀, ó lọ pẹ àwọn ra nǹkan ẹ lò, ó pe àwọn èèyàn, wọ́n jẹun.
Ta'widullahi
Ta'widillahi lahu, Ọlọ́run bá fi mí rọ́pò fún.
Birrizqi wal baraka.
Ọlọ́run bá fi àrísìkí tó pọ̀ fi rọ́pò fún wa. Àlùbáríkà yóò sì fi àlùbáríkà sínú ìgbésí ayé ọmọ tuntun. Yóò fi àlùbáríkà sínú ìgbésí ayé ọmọ tuntun. Yóò sì fi àlùbáríkà sínú ìgbésí ayé ìyá. Yóò fi sínú ti bàbá, yóò fi sínú ti gbogbo mọ̀lẹ́bí.
Fàfi musharakati nasi fi sunnati al-haqiqati sawa'u al-ida'u lahum aw sadaqa ala fuqara'ihim wa da'watihim ilayha.
Kẹwàá rí pípapọ̀ táwọn èèyàn máa ń papọ̀. Lágbájá mo bímọ ẹ wà, làkàṣègbè mo bímọ ẹ wà, ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ gbọ́dọ̀ má wà, ẹ̀yin àfáà mi ẹ gbọ́dọ̀ má wà, gbogbo ẹ̀yin ọlọ́lá ọlọ́lá tẹ̀ ń bẹ nílùú Ọlọ́run mà ṣoore ẹ wà.
Sàwá
Musharakati nasi fi sunnati al-haqiqa. Sàwábì ìhìdá ìlà àwọn sọ́dọ̀kọ́ aláfọkọ́ra yìí. Ó ṣeé ṣe kán wọ́n bẹ̀ tán kẹ fún wọn lóúnjẹ, kẹ tún fún wọn lẹ́bùn. Kẹ bùn wọn lẹ́bùn. Súná kì í ṣe tàwọn tálíkà nìkan. Gbogbo ẹni wuyà ló gbọ́dọ̀ wá jẹun súná. Ọlọ́lá ló lè wá jẹ, àwọn ìmáàmù ló lè wá jẹ, àwọn àfáà ló lè wá jẹ. Èwo lẹ́ ń lé àwọn àfáà kó ń bẹ̀ sí?
Allahu akbar.
Èwo lẹ́ ń lé àwọn àfáà kó ń bẹ̀ sí pé àwọn àfáà gbọ́dọ̀ ṣe súná fún yín, ẹ̀yin náà ní kẹ́ gbókọ̀ ọmọ ẹ jáde.
Gbé jáde.
Àmọ́ ẹni tó bá wù pé ẹ̀yin ìmáàmù ẹ wá nínú àwọn tá a pè, àwọn ìmáàmù wa lọ àlùbáríkà Kùránì ti ń bẹ lára wọn.
Yóò tà á La ilaha.
Èyí tó jáde àwọn nígbà wọn náà là ń bọ́ṣọ yìí kó lára ara wa.
La ilaha illallah.
Àwọn náà là ń bọ́ṣọ yìí kó lára ara wa pé náà kò dìgbà táwọn ìmáàmù bá jòkó, kò dìgbà táwọn afá bá jòkó. Ta ló sọ pé túláàsì? Kì í ṣe pé túláàsì.
Sàwáwù bil ihda'i
Sàwáwù bil ihda'i lahum. Ó pe àwọn èèyàn, ó wá bù wọ́n lẹ́bùn.
Aw sadaqa.
Àbó ṣe sàrà fún wọn.
Aw sadaqati ala fuqara'ihim.
Ìdáhùn yẹn ni tàwọn tẹ́ ẹ̀ ń sọ fún wọn ti yó ká má pè.
Allahu akbar.
Àwọn ìmáàmù ti yó, àwọn àfáà ti yó, èwo lẹ́ ń pè wọ́n sí? Ẹ gbọ́, àwọn àfáà ń sọ fún wọn wípé ó pe àwọn èèyàn wípé ẹ wá jẹun.
Ó wá ń bù wọ́n lẹ́bùn, ẹ bùn wọ́n lẹ́bùn. Tẹ bá máa bá àjẹ́ mẹ̀kúnnù, ẹ bùn wọ́n lẹ́bùn.
Wa da'watihim ilayha.
Wàdà wọ́n ti mú ìlera pípè wọ́n tẹ pè wọ́n wá bí súnà ní oore ńlá ni.
Fursatun likay yakhuza al-mawludu min awwali ayyamihi.
Du'a haula
nasi lahu bil baraka.
Yóò máa jẹ́ ọ̀nà wíwá táwọn bẹ́ẹ̀ ni. Wíwá táwọn ẹni Ọlọ́run bá wá bẹ́ẹ̀ ni. Àwọn àfáà wọ́n tẹ tíra kalẹ̀ àní àní òsín bẹ́ẹ̀.
Wọ́n tún La ilaha Ẹ̀yin lẹ́ni òsín
Bí a bá fẹ́ wọ ọ̀rọ̀ yìí kà, bí a bá fẹ́ wọ ọ̀rọ̀ yìí kà, ọ̀rọ̀ wọn ní kọ́ ẹ lọ́wọ́ olùkó tó fò ẹ́ fi mọ̀ náà fi ẹ̀ àkékọ̀.
La ilaha illallah.
Ẹ lọ́wọ́ ẹ bá ọ̀rọ̀ tí mo sọ yín bẹ́ẹ̀.
Túfù fún mọ̀nà fi àkíkọ̀. Tíra nu.
Tíra nu ẹ lọ́kà.
Lọ́kà.
Ẹ kà á ní gbogbo tá à ń sọ Kò sálùbáríkà, kò sálùbáríkà.
Kò sálùbáríkà, kò sálùbáríkà.
Àwọn àfáà ń jẹ́ ọmọ ẹ̀yọ pé musharakatu nasi nípapọ̀ táwọn èèyàn fẹ́ papọ̀ níbi súná.
Dùwọ́ Fursatun likay yakhuza al-mawludu min awwali ayyamihi.
Fúrúsọ̀tún Ọ̀nà ní occasion ni fọ́mọ kó lè bẹ̀rẹ̀ oríire rẹ̀.
Allahu akbar.
Kó lè bẹ̀rẹ̀ oríire rẹ̀.
Du'a'u haula'i nasi lahu bil baraka.
Àdúrà àwọn ẹni tó fẹ́ wà ní àdúrà àwọn àgbààgbà ìmáàmù ẹni àdúrà ni wà.
La ilaha illallah.
Àdúrà lọ. Ẹ kàn fẹ́ yọ wá kó ní sábọ̀ àdúrà.
Ẹ má bà súná jẹ́ mọ́.
Ẹ má bà súná jẹ́.
Ẹ fi lẹ̀ sáyẹ̀.
Ẹ gbọ́ dáadáa.
Dáadáa.
Wáwù àdúrà táwọn ẹni ìyẹn bá ṣe.
Lahu bil baraka.
Làhú bil baraka pọ̀ ọmọ yóò lọ àgbàríkà. Ọmọ yóò ṣoore. Tó bá sì ń sọ fún èèyàn wípé ọmọ ẹ̀ yóò lọ àgbàríkà ńgbà tí ì ṣe yẹ̀pẹ̀. Térí ẹ̀ bá ń wú tí bá ń nà kankan síbẹ̀ àbùkù ló wà ń bẹ̀.
Wasalahi.
Wọ́n ń sọ fọ́mọ rẹ̀ pé ọmọ rẹ̀ yóò da, yóò wúlò lọ́mọ, yóò dùn wò.
Wa fi sunnati al-haqiqati aidan tarbiyatu lil muslimi ala mukhalafatil mushrikin.
Káwá máa ṣe súná, ká tẹ́ pẹpẹ súná lẹ̀ pé mò ń ṣe súná. Àá, ẹ̀kọ́ wà níbẹ̀ tá a máa fi yàtọ̀ sáwọn mùsùlùmí tí ì ṣe súná.
Allahu akbar. Dáadáa.
Àwọn ìṣe súná.
Dáadáa.
Ó lè jẹ́ pé ọmọ ti dàgbà, yóò ti ní sáńtà náà tó náà fẹ́ ṣe bàtẹ́.
Dáadáa, wọ́n wá sàn ọ̀sán ní wọ́n fi jẹ súná.
Wọ́n náà fẹ́ ṣe bàtẹ́mù. Àwọn onímọ̀ sọ fún wa pé ẹ̀kọ́ ń bẹ níbẹ̀, ìmọ̀ ń bẹ níbẹ̀.
Ala mukhalafatil mushrikin.
Táwọn fi yàtọ̀ sáwọn olùṣẹbọ tí wọ́n àmọ́ Ọlọ́run lọ́lọ́run.
Wa tarki tashabbuh bihim.
Táwa fi kíkọ́ṣe wọn lẹ̀, ká má kọ́ṣe wọn tó tá bá fi súná lẹ̀, tá a bá ṣe súná mọ́, à ń kọ́ṣe wọn nù ni. Tá a bá ń ṣe súná lọ́nà tí ò da, à ń kọ́ṣe wọn nù ni.
Fasunnatu fil haqiqati an yukhalifa al-muslimu al-mushrikina alladhina kanu fil jahiliyyati yaltakhuna ra'sa as-sabiyyi bidammi zabiha.
Àwọn olùṣẹbọ tá a wí yìí, kì í ṣe pé àwọn ìṣe súná.
Dáadáa.
Kò sẹ́nìkan nínú gbogbo ọ̀ràn ayé yìí tí ò mọ̀ pé tá a bá bímọ, a gbọ́dọ̀ kó.
Allahu akbar.
A gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́run. Àmọ́ ọ̀nà tí wọ́n fi ń dúpẹ́ tiwọn ó yàtọ̀. Ọ̀nà tí wọ́n fi ń dúpẹ́ tiwọn ọ̀nà ẹbọ ní. Ọlọ́run wá pa tiwọn rẹ́, wá gbé tiwọn wá. Kí làwọn máa ń ṣe nígbà náà ni wípé
Yaltakhuna ra'sa sabiyyi bidammi zabihatin.
ọmọ tuntun tọ́lọ̀ bàbá bù wọ́n, wọ́n bá ti pẹran náà tán, wọ́n wá kọ́ bọnú ẹ̀jẹ̀ ọmọ náà, ẹ̀jẹ̀ ẹran náà tó wá pa. Wọ́n máa fi pa ọmọ lérí. Wọ́n máa fi kọ oríṣiríṣi nǹkan sọ́mọ lórí.
Ala adatihim.
Lérí àṣà wọn, àṣà tiwọn nìyẹn.
I'tiqadi baraka.
Lérí pé àwọn ń fi ẹ̀jẹ̀ táwọn ń gbà lára ẹran yẹn fi wá àlùbáríkà fọmọ tuntun tọ́lọ̀.
Ay kanu yaltakhuna minhu alihatahum ta'ziman laha.
Wọ́n tún mú nínú ẹ̀jẹ̀ yẹn, wọ́n máa lọ fi pa àwọn òòṣà wọn wípé òòṣà ó ṣe é.
Wa hadhihi al-adatu al-jahiliyyatu yaf'aluha ba'du awamu an-nas.
Òòṣà ó ṣe é. Òòṣà bùnmi, wọ́n máa fi gbọ́ òòṣà bùnmi.
Ọ̀ṣun bùnmi.
Ọ̀ṣun bùnmi. Wọ́n mú ẹran tó bá pa ni, wọ́n lè lọ dà á sínú Ọ̀ṣun, wọ́n lè lọ dà á sínú kinní kan wọn tó ń bọ nígbà náà, ádàtú jàhílíyà lọ́dọ̀ wọn.
Yaf'aluha ba'du awamu an-nas al-yawm.
Ó sì kúnlẹ̀ lóní lọ́dọ̀ àwọn apá kan míì tẹ́sí ò tí ì yé lòní.
Fi zaba'ihim.
Tá bá pẹran tán.
Fayagmisuna asabi'a al-kaffi al-khamsa fi dammi zabiha.
Wọ́n wá kí àwọn ìka ọwọ́ márààrún sínú ẹ̀jẹ̀ ẹran tí wọ́n pa ni.
Wa yaltakhuna biha fida'a al-bayt, jidara al-bayti.
Wọ́n máa fi pa ògiri lé, ògiri lé, ilé wa ta ti bímọ ní, ilé wa ta ti bímọ ní, wọ́n fi pa ògiri lé.
Aw dukan.
Àbí ṣọ́ọ̀bù wọn.
I'tiqadan fi barakatiha.
Àní àwọn ní pé àwọn ń gba àlùbáríkà tí ń bẹnu ẹ̀jẹ̀ táwọn dà kalẹ̀ yìí. Ẹ̀jẹ̀ ọmọ tuntun, ẹran ọmọ tuntun táwọn dà kalẹ̀ yìí, àwọn ń gba àlùbáríkà náà. Tọ́lá bá ń lè
Lil-khibsi min al-ayni.
Wọ́n máa fi sọ pé ìta ṣe yìí o, kójúkójú má wọlé tọmọ náà wà. Káwọn ayé má wọ bẹ̀.
Allahu Akbar.
Kẹ́jẹ̀ yìí tá a gbà lára ẹran tá a fi palẹ̀ àbí tá a fi pa ṣọ́ọ̀bù àbí pa kíní báyìí, ó máa jẹ́ ìdáàbòbò káwọn ayé má wọ̀ tá a wà yìí.
Wa qad jaa shari'atul Islam bin-nahyi an zalika.
Ìsìláàmù bá dé, òfin Ìsìláàmù bá dé ló kọ gbogbo wọn dáradára ìwà tí wọ́n ń hù ní pé rárá, ọ̀nà wẹ́rẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
وتركه لما فيه من التشبه بالمشركين.
Ṣé kí wọ́n fi gbogbo ohun tí ń jẹ́ àkọ́ṣe ẹ̀yin mùsùlùmí, ẹ má kọ́ṣe àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́bọ wọn ni ẹ má kọ́ṣe wọn.
وعوضوا عنه بما هو أنفع للأبوين والمولود.
Ọlọ́run wá fi nǹkan míì rọ́pò, ó fi nǹkan míì rọ́pò tí ó máa jẹ́ àǹfààní fún ọmọ tuntun tá a bí, tí ó sì máa jẹ́ àǹfààní fún àwọn òbí rẹ̀ méjèèjì. Bọ́lá wọn bá ṣe ṣe é nìyẹn.
وللمولود.
Àti fọ́mọ tá a bí.
وللمساكين.
Àti gbogbo àwọn mẹ̀kúnnù tó fẹ́ wá bẹ̀ pé rárá, èyí tẹ́ máa fi jẹ̀jẹ̀ yán dáadáa, ẹsẹ̀ lọ́bẹ̀, ẹsẹ̀ ẹran náà lọ́bẹ̀.
وهو حلق رأس الطفل.
Òun náà ni tọ́lọ́ bá fi rọ́pò. Ohun tọ́lọ́ bá fi rọ́pò lọ́dọ̀ àwa mùsùlùmí ni wípé ká fá eré ọmọ.
وتصدق بزينة شعره ذهبا.
Ká wá fi òdùn wọn irun yẹn n tó bá wọ̀n. Ẹ̀wọ̀n tí Islam fi rọ́pò.
لا إله إلا الله.
Èyí táwọn máa fi ẹ̀jẹ̀ parí àbí táwọn máa lọ fẹ̀jẹ̀ kan fi gún ara òkè táwọn ṣe kí ní Islam ní rárá.
وصدق.
Ẹ jẹ́ ká kọ́ yín bẹ́ẹ̀ ṣe ṣe ọmọ tẹ́ bá bí, ẹ fá orí rẹ̀.
Allahu Akbar.
Tẹ́ bá fá orí irun orí rẹ̀ lọ́jọ́ keje, ẹ wọ̀n.
Allahu Akbar.
Tó bá ṣe déédéé, wọn bá déédéé góòlù àbí fàdákà tó bá ṣe.
Allahu Akbar.
Òun ni ẹ fi ṣe sàárà.
أن يلطخوا الرأس بالزعفران.
Ó dà, tó bá já sí pé ẹ ń fẹ́ kí nǹkan tó dáa kó máa wọ̀n sánsánsán lérí ọmọ náà, ẹ̀yin náà ẹ mú zamfaran, ẹ mú tùràrí zamfaran kẹ́ fi pa ọmọ lórí. Ẹ fi pa ọmọ lórí.
الطيب الرائق الحسن اللون.
Torí pé òórùn rẹ̀ dáa, òórùn rẹ̀ dáa, ó sì ṣe é gbọ́.
بدلا عن دم الخبث.
Àbí ṣe rọ́ ìhàtì nájísì láàárín. Èyí tí ẹ máa fi ẹ̀jẹ̀ fi pa ọmọ lórí, tẹ́ máa fi jẹ́ dáradára ni. Ẹ kúkú mú zamfara ẹ fi pa ọmọ lórí nígbà tẹ́ bá fárí fún tán.
قال بريدة رضي الله عنه.
Bọ̀dé sọ báyìí fún wa náà, ọ̀rọ̀ rẹ̀ yọ̀rọ̀ Ọlọ́run bá kó máa lọ bá.
كنا في الجاهلية إذا ولد لأحدنا غلاما ذبح شاة ولطخ رأسه
بدمها. Wọ́n nígbà táwọn ń bẹ láì mọ̀ká tí Islam ò tí wà. Bàbá Bàrídà ní sọ bẹ́ẹ̀ fọ́ pé nígbà táwọn wà ní jàhílíyà, táwọn ò tí ì gbọ́ àgbọ́yé Islam, báwo là aṣọ ọmọ gbà tọmọ tuntun bá wáyé.
ذبح شاة.
Àwọn bá pẹran báyìí, àwọn ò sì mú ọkọ̀ bọnú ẹ̀jẹ̀ ẹran tá a pa ni, àwọn máa fi pa ọmọ lérí.
فلما جاء الله بالإسلام.
Nígbà tí Islam wá dé.
كنا نذبح شاة.
ونحلق رأسه
ونلطخه بالزعفران.
Nígbà tí Islam wá dé, ó wá gba gbogbo ìwà rádaràda yìí kó lọ́dọ̀ wa. Ẹ̀yin èèyàn wa nínú Islam, àlàyé la gbọ́ yìí. Tá a bá bímọ, tọ́lọ́mọ bá bùn wá lọ́mọ, ká pa á, ká sè é lọ́bẹ̀, ká pe gbogbo àwọn èèyàn. Táwọn àáfàá bá wà nú ẹni tá a pè, táwọn ìmáàmù bá pà nú ẹni tá a pè, kí ẹ wá bá wa gbé súná jáde, ẹ wá bá wa gbórúkọ ọmọ jáde. A lè máa ti pọ́ ọmọ láti ìgbà tó wà lóyún, kò bá láàfin. Tá a bá tó tọ́jú ẹ̀ lẹ́ni tí ń tẹ̀lé hadisi pé kullu gulamin rahinatun
بعقيقة يوم ولد.
Yutuzbahu lahu. Tá a bá tọ́jú hadisi pé àwọn náà fẹ́ lo hadisi pé á tọ́jú orúkọ rẹ̀, yusamma wa yukhlaqu, yu'aqqu wa yusamma wa yukhlaqu. Tá a bá tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, tá a bá pe àwọn olùmọ̀ pé tọ̀, à ń fẹ́ kẹ́ wá bá wa nípe inú ìjókòó yìí, ẹ wá tọrọ àlùbáríkà sí, ẹ wá ṣàdúrà sí, kí ló bàjẹ́ ń bẹ̀?
Allahu Akbar.
Ẹ jọ̀ọ́ jàre, àfáà kan, ìmáàmù kan ò lọlé olówó ká lọ túláàsì ẹgbẹ́ kó jáde ká máa sọ pé akílù náà sí akílù àwọn náà sàlà bá Ẹ má pè nǹkan ní nǹkan tí ò Àwọn zulma rárá rárá.
Batil. Aw zulma. La, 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 la.
Ìfẹ́ là ń bára wa lò.
La ilaha.
Ìdá òsódàkọ̀ ni, ẹ̀bùn ni, kọ́lọ̀ ń jọ jàre kó ṣàmọ̀nà wa.
Àmín.
Kọ́lọ̀ má pa á rí láíláí.
Àmín, àmín.
Kọ́lọ̀ jẹ́ kí ìlọsíwájú wọn bá gbogbo ẹni tí ń kan ọpẹ́ ẹ̀yìn tó ń fọlọ́run.
Àmín.
Ọlọ́mọ balẹ̀ sọ àjẹ́.
Àmín.
Nínú Benin.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Naam.
Ìkọ́mọjáde tí a rí nínú Ìsìlámù. Ìkọ́mọjáde tí a rí nínú Ìsìlámù. Àṣẹ Olúwa, àṣẹ Olúwa ní pẹ̀lú Muhammad. Ká pe bàbá ìmáàmù wa pẹ̀lú àwọn ọmọ kéwú. Ká kẹ́bí jọ, ká kárajọ nítorí súnà. Àṣẹ Olúwa mà ní ká múra sí. Àṣẹ Olúwa mà ní ká sì tẹra mọ́. Àṣẹ ọba Olúwa ní ká sì tẹra mọ́. Súnà Ànábì ní ká sì tẹra mọ́. العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا ولله الحمد.